Ẹ kú déédéé wòye, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT. Ẹ má bínú, àkó ètò àná kó ẹ mọ̀ pé ṣọ̀ún láàrin ajé ní mo ní pẹ̀kọ̀rọ̀. Òótọ́ lèmi máa ń sọ. Ìjọ tó bá kọ àwọn ọkùnrin, àsọ. Ìjọ tó bá kọ àwọn obìnrin, àsọ. Ká sòótọ́, àkó bá sòótọ́, àkó ká kú sòótọ́, ká mọ̀ pé à ń lọ ọ̀run àdẹ̀sọ̀run rẹ̀. Tàwọn ọkùnrin ní lánàá, ẹ kú mọ̀ pé mi ò parọ́. Tóbìnrin mo fẹ́ sọ lénìí. Ẹ̀yin ọkùnrin tẹ máa ń dóòbò, ṣé mọ̀ pé mo sọ fún yín pé tẹ bá máa dóòbò, ẹ máa fìka sínú ẹ̀, kẹ máa gbóòórùn ẹ̀ kẹ tó do? Nítorí àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó ń lo èékánná sọ́wọ́, mi ì mọ̀ bọ́n ṣe ń fọ òbò wọn. Tó ò bá lè èékánná gan, tó bá kọ́ fẹ́, tẹ́ obìnrin bá fẹ́ fọ òbò, tó bá jẹ́ òbò tẹ́ ń fọ dáadáa, tẹ́ bá kí ọwọ́ tí ò lè èékánná sí, ẹ rí pé ó máa máa yọ̀ bí ìgbà tí ìpín wà ní nǹkan àbí tí ìgbín tẹ́ ì tí fọ̀, bó ṣe máa ń yọ̀, bó ṣe máa ń yọ̀ nìyẹn o. Tẹ́ bá fọ̀ tó bá dá ṣáká, bóyá ẹ lo àwọn nǹkan tó fi ń fọ òbò àbí ẹ lo warm water, tẹ́ fọ̀ tó dá ṣáká, ẹ rí pé tẹ́ bá fọwọ́ sí, á dá bí ìgbà tí ẹ ti fọ ìgbín tó dá. Báwo ló ṣe fẹ́ kí èékánná kó? Because nígbà míì èèyàn máa ń fi èékánná, ó máa ń fi ọwọ́ sí tó máa kó gbogbo kinní yẹn, ìpín yẹn jáde. Èékánná tó fix yọrọyọrọ yẹn, báwo ló ṣe fẹ́ débi tí ìpín wà? Báwo ló ṣe fẹ́ fi fọ̀? Tẹ́ bá check ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń lo èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ yẹn, wàláì, òbò wọn á máa rùn. Torí mi ì mọ̀ bó ṣe fẹ́ fi èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ fọ òbò. Mi ì mọ̀ bó ṣe fẹ́ fi èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀, bó ṣe fẹ́ fi fọ̀, tó ṣe fẹ́ dá ṣáká, bó ṣe fẹ́ fi kó, because tó bá ní kó kí èékánná síbẹ̀, èèyàn ò fix èékánná gan. Tí èékánná bá rọra gùn díẹ̀, tó bá fi èékánná síbi wall yẹn, á dùn ẹ̀ tó wà sensitive, á ta ẹ́ èékánná. That means wípé ọ̀pọ̀lọpọ̀ tó ń fix èékánná, wọn ò lè kó ìpín yẹn jáde nínú òbò. Òun lè máa fi kọjá ẹ̀gbẹ́ obìnrin míì, bó ṣe máa fine tó, á máa rùn. Tó bò bá rùn, èmi máa ń mọ̀. Téèyàn bá kọjá lẹ́gbẹ̀ẹ́ mi, tó bò ẹ̀ bá rùn, máa ń mọ̀. Kò sí bó ṣe fẹ́ fi èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ sínú òbò ẹ fi kó gbogbo àwọn ìpín, àwọn ìdọ̀tí yẹn jáde. Òbò dẹ̀ máa ní discharge tó máa discharge sínú, ó máa ní nǹkan míì tó máa nígbà míì tí wàá fọ̀ báyìí, tó bá ní kókó kìíní yẹn jáde, á máa fà báyìí bí ikùn mú. Báwo ló ṣe fẹ́ kó jáde pẹ̀lú èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀? Ẹ̀yin ọkùnrin, ẹ wà watchful, kẹ wà on a lookout. Tẹ bá ti ní obìnrin tó ń lo èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀, kẹ́ ẹ tó do, ẹ rọra ṣe bẹ́ẹ̀ ni pé finger, kẹ́ kọwọ́ sínú òbò ẹ̀, kẹ́ fi irun mú. Torí mi mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ fi èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀. Ẹlòmíì, èékánná yẹn á gùn tó 3 inches. Báwo ló ṣe fẹ́ fi fọ òbò? Tá à ń sọ fáwọn ọkùnrin tó bá máa finger kan gé èékánná, then òbò tó máa kí yẹn bọ̀, ṣé ò ní fún ní infection? Tó bá dẹ̀ ti fún ní infection, ọkùnrin á dẹ̀ arọ́ kó sí, arọ́ lu dígbì, alukudẹ, because tí èékánná bá gùn jù, even ní medically, wọ́n máa ń sọ fún wa pé èékánná wa ò gbúdọ̀ gùn. Medically, a ní èékánná because wọ́n mọ̀ pé ó lè wà infectious, ó lè kó infection, ó lè kó bacteria, ó lè kó oríṣiríṣi, ó lè wà infectious. Ẹ pé téèyàn bá fi sínú òbò, wàá kó infection sínú òbò. O kò sí bó fẹ́ ní èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀ lọ́wọ́ tó ṣe fẹ́ fi fọ òbò kó dá ṣáká. O ò lè fill wall ẹ̀ pẹ̀lú èékánná yẹn, wàá yára ẹ nínú, wàá dent ara ẹ ní wall, and it's not too good. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ọkùnrin ni mo bá wí o. Tó bá ti ní èékánná ṣọ̀rọ̀, tó bá ti rí obìnrin tó gbé tó ní èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀, ẹ try láti gbóòórùn òbò ẹ̀ kẹ́ tó do o. Ẹ try láti gbóòórùn òbò ẹ̀ kẹ́ tó fokó sí o. Ẹ ní lukúdẹ o. Ìyẹn ni mo mú wá fún yín lénìí. Ire o. Mi ò bú obìnrin o, but mo fẹ́ kí obìnrin tó bá ní experience kó sọ fún mi pé pẹ̀lú èékánná yẹn, wọ́n lè fi kó àwọn ikun tó wà nínú òbò jáde. Pẹ̀lú èékánná yẹn, wọ́n lè kí bọnú láti fi kó gbogbo àwọn ìdọ̀tí yẹn jáde tí ò dẹ̀ ní ya wọ́n. Pẹ̀lú èékánná yẹn, wọ́n lè fi pé òbò ti dá ṣáká tó bá ti fọ̀, tí mo dẹ̀ mọ̀ pé kò possible. Medically gan ní ká má máa fi èékánná wa sílẹ̀. So tó bá and a dẹ̀ máa ń sọ fáwọn ọkùnrin kó gé èékánná torí pé kó má lọ fún obìnrin ní infection. Àmọ́yé wọn tó ti pè sí orí program ìbá àwọn obìnrin fúnra wọn tó ní èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀, tó ń fix èékánná ṣọ̀rọ̀ṣọ̀rọ̀, báwo náà ṣe fẹ́ fọ òbò mọ́? Irú òbò wọn máa rùn. Ẹ̀yin ọkùnrin, mo já yín sí o. Ẹ ṣàyìn ojú yín o. Èmi ò ní kẹ́ má dóbò o, but ẹ má lọ dóbò ní papilloma, òbò ní herpes o. Ire o, ó dàbọ̀.